Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbé fún un. Condition wo làwọn ẹni tán dáwó sí lọ́wọ́ gbé condition owó yẹn lé lọ́wọ́? Ṣé wọ́n ní ó fi ṣe kó fi gboyè?
Ó lọ fà.
Ṣé wọ́n ní ó fi ralẹ̀ fúnra ẹ̀ ní kò ṣiṣẹ́ kò ṣàbọ̀? Ṣọ́ọ̀bù nìyẹn. Colleague rẹ̀ lòun fún un lọ́dún 2. Ọlọ́run á ṣe é, network jẹ́ kó lò ju ọdún 2 lọ. Wá wo bí ó já sí lónìí. Esabod ò mọ̀ bóde, ó mọ̀ bóde. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ǹpẹ̀rẹ̀ yín ní kínní charity pé a fẹ́ máa gbowó fọmọléèwé, irọ́ ni. Ẹ wo ẹni tó gbowó fún lady tó ń pè ní Ìyábọ̀, tó bímọ sínú kọ́tà yẹn, tó bímọ fún white kan. Ẹ wo bí wọ́n ṣe ṣe, wọ́n gbalé fún un, iye tágbára wọn ká, wọ́n gbalé fún un, wọ́n dẹ̀ kó owó fún un, wọ́n tún fún wọn lówó oúnjẹ, wọ́n ro oúnjẹ síbẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Esabod àtiwọ́ àtìyálájé tẹ́ ẹ dìrọ̀ mọ́ Àgbàlá Gabriel, tẹ́ ẹ sọ Àgbàlá Gabriel sí kolobo, tẹ́ ẹ sọ déèyàn yẹ̀yẹ́ níta torí owó tẹ́ ẹ fẹ́ mọ́ gbà lọ́wọ́ àwọn èèyàn. Àṣírí yín ti tú. Àṣírí yín ti tú po. Ẹ wo gbogbo àwọn ẹni tẹ̀lé yín lẹ́yìn, àmọ́ rí yín kẹ́ ẹ bóde. Esabod àárí ọkọ̀ bóde. Gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n ń gba ìwé ọlọ́pàá, bẹ́ẹ̀ náà ń gba ti kóòtù.
Wọ́n rẹ́jọ́ yìí, ìgbárùmọ̀lẹ̀ ní ìgbárùmọ̀lẹ̀.
Láì lórí ní ànídìí.
Ìgbárùmọ̀lẹ̀ ni màmá.
Kókó ń Zaria, wo bí tó jura rẹ sí. Àní ẹ má bẹ́ẹ̀ Esabod ṣe, ṣùgbọ́n ẹ má fi yẹ̀yẹ́ ẹni tẹ́jọ́ ń jẹ tẹ́jọ́ mu, ẹ má fi lé Esabod ṣé bó pèrè ẹ̀ níyà rẹ̀ ni ò bá jáde, kó jáde kó lọ bá wọn ní kóòtù pé bó wọn ṣe dájọ́ sórí pé ìyá òfò ló yàn lórí nẹ́ẹ̀tì, ó ti ìyá àdánù ló yàn.
Tó bàbá tèèyàn jẹ́ wọn ní ṣe Ok, yóò
Ó yan ìyá àdánù Koko Zaria, wàláì Ọlọ́run ó sì kú ọyọ. Wọ́n máa pààrọ̀ ya o, tètè wáyà mi kò pààrọ̀.
Ó lè lo ya kàṣẹ́tì, ó lè lo grandma mi.
Torí tó bá ń bẹ́ kiri báyìí, wàláì ojú ẹsẹ̀ wọn. Yóò fẹnu jù ẹsẹ̀ wọn, yóò sì fẹnu kó bá ọ, yóò sì tún kó orí ibú, yóò tún kó bá ọ. Ìyá àjàrà búkà tó dí ẹ mú kò rí ẹ dì mú. Ah, mo dúpẹ́, mo yán kàìnkàìn.
Bẹ́ẹ̀ni grandma.
Mo lẹ́nu ọ̀rọ̀ lónìí.
ẹ Kó wa jẹ pé.
Ó sàn kígbe ọmọ ọmọ ní gáréèjì yẹn, ta ló fẹ́ tẹ̀lé wọn? Apààyàn ni wọ́n, àsọmọ rẹ tó gbé sọ́wọ́ sábẹ́. Kókó Zaria, mi èpè ẹ lápàyàn o, torí ìwọ ló mọ tẹ́ ẹ jẹ yó. Tí wọ́n fi làgò mọ́ colleagues yẹ tó o dẹ̀ fẹ́ nú ara ẹ pé kó wá ìpẹ̀yìn dẹ̀ ìgòlẹ̀ làmọ́ lágbárí.
Ó lọ fà.
Ìsìnlẹ̀ wa ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ mọ́ kíyàwó pé kó jọ kó torí Ọlọ́run. Níbo ní kẹsàbọ̀dù ó jáde kó sọ tó sọ síyàwó. Ìwọ ọmọ tó ò gbọ́n yìí.
Ó lọ fà.
Ó ti dàgbà, ó ti kọjá gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn.
Tíkọ́tíkọ́.
Ó gbọ́ ni wọ́n ní bí fígbáfígbá bá lòun òfin èyí tó ti fín tẹ́lẹ̀ ńkọ́ kó mọ́ parun. Ó kọ rere tọ́lọ́n ti fi bù ọ́ láṣìírí. Ó wá dìrọ̀ mí Esabod, ó ti tú, ó ti yọ gbogbo ẹpọ̀n rẹ jáde pátá. Spirit Esabod wọn ń bẹ́ kiri tó wo bó ṣe ń ṣèyàwó ẹ̀ nínú party. Tó ń fa lọ́yà, tó ń gbà nídìí. Ṣó tán yín? Ṣó tán yín?
Ó tán bí ó tán.
Ẹ̀rẹ́ ni kọ́ yín lọ́gbọ́n. Ǹjọ́ pé ó bọ́ sọ̀rọ̀ ipe tó bó ṣe ń ṣe ìyàwó ẹ̀ ní lóòótọ́, tó bá wù ẹ́ ló lè fi ṣe. O ti understand?
Ó lọ fà.
Ṣùgbọ́n ní tìjú, ó ti dàgbà. Kókó Zaria, ó ti dàgbà. Lọ tún oorun tí ọmọkùnrin máa sùn, Oorun 7 tí ọmọkùnrin máa sùn tí fi ronú ọ̀rọ̀ gbèsè ayé nítorí owó, nítorí owó, owó tá à ní gbé lọ anywhere.
Àgbàntara.
Gbogbo tẹ́ ń ṣe yìí náà kalẹ̀. Ta ló mẹni tó máa jẹ́? Mo béèrè lẹ́yìn kó jókòó rẹ̀, kó fi ṣé yẹn sọ́run, kó jókòó, kó máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé astagafurula, astagafurula. Gbogbo ẹni tó bá ṣẹ̀, kó bẹ̀ wọ́n. Astagafurula tó bá ṣe lẹ́yìn ìgbà tó bá bẹ̀ àwọn ẹni tó bá ṣẹ̀.
Lásàgà fúrú láì rẹ lọ́lọ́ máa tó gbọ́ o, wọ́n jẹ́ tàn ẹ́. Kéèyàn pààyàn ní ìsìnkú nígbà náà tó ń bá lọ bọ́ lọ́hùn yóò dárí jìn, irọ́ pátá. Àwọn ẹbí onítàn tí ò bá forí jìn ọ wà láìtàlá, irọ́ ló pa.
Inú náà ni tààrà.
Kó para mẹ́sàlásí, káàfà òkun orí ẹ̀ kò lè dáríjì ẹ́, kí pásítọ̀ òkun orí ẹ̀ kò lè dáríjì ẹ́, tàbí kó rẹ̀yàn jẹ kó wá mọ ní ẹ Ọlọ́run adáríjì ẹ̀, irọ́ ni. Ẹni tó rẹ́ jẹ, ẹni tó yàn jẹ, tí ò bá dáríjì ọ́, ibi pẹlẹbẹlẹ ti máa mọ́ ilẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ̀yin blọ́gà tẹ́ ń gbè lẹ́yìn wọn, tẹ́ ẹ lẹ́ẹ̀pọn mọ́, gbogbo ọmọ tẹ́ ẹ pọ̀n pátá lẹ́sẹ̀ wọn wọ́. Ìyálájé, èmi ìyálà, èmi tágbo rẹ̀ kù kan ni mo fẹ́ sọ̀rọ̀. Àná ó mọ gbọ́rọ̀ sẹ́ gbogbo tí n bá fẹ́ sọ jáde, ó mọ gbọ́rọ̀, àfi tó o bá bùnú àgbo yẹn tó o lọ gbé fẹ́ gbọ́n ẹ̀ nílé.
Ló bá tán.
Njọgbọ́n.
Ó lọ fà o.
Esabod, shame of you. Gbogbo ọmọ rẹ pátá lọ́dún yìí pátá sì lọ sẹ́wọ̀n, wọn lọ pólíìsì.
Ó lọ fà.
Wọ́n wá ń fà wọ́n lọ́tún lọ́sì.
Alámúbọ̀ ní Tòkunbọ̀. Aláṣẹ Kò ṣàṣejèrè.
Ó tiẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ó yá, sẹ́yìn nìkan blọ́gà ni?
Ok.
Ẹ̀yin méjèèjì yẹn, sẹ́yìn nìkan blọ́gà ni? Àṣẹ rẹ wọ́n jẹ ni.
Ọ̀rẹ́ wọn jẹ, ọ̀rẹ́ wọn
Àti Dọ́kàsì, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ẹ́dẹ̀ gba ribiribi owó. Àwọn èèyàn náà ń fún wọn nílé náà, wọ́n ń ra, wọ́n ń gbalé fún wọn ni, wọ́n sì kówó fún wọn. Wọ́n á ní ó yá, ẹ lọ́ọ́ fi bẹ̀rẹ̀. Wọ́n kú òǹbẹ̀. Ǹjẹ́ tẹ́ ẹ bá yọ yàrá méjì tẹ́ ẹ tún ṣe lé bàbá ilé ìyá ẹ̀yìn Muideen, kò ní rí báyìí. Ngbò jẹ́ pé ẹ fi orúkọ Muideen, ẹ fi pèrò sọ́kọ̀, ẹ fi wá owó, ẹ fẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì tọ́lọ́hùn ò ní gbàdúrà rẹ̀ lẹ fẹ́ kọ́ yẹn.
Grandma ti fèké.
Tara yín ṣẹ́ bó lẹ ti dẹni Ọlọ́run.
Ok.
Àgbàlá Gabriel sì yẹ ó fẹ́ ṣe bẹ́ẹ̀. Ìwọ Ìyálájẹ́ yìí, ẹ̀yin gúrùpù yìí lẹ fi àbàrá sí ọmọ ọlọ́mọ lẹ́yìn ọrùn ẹ̀yìn yìí ni ó dàbọ̀.
Ah, grandma, ẹ jẹ́ àgbélé.
Wèrè tẹ́ ń gbá lórí social media.
Bẹ́ẹ̀ni sọ.
Ọ̀dọ́kọ̀ lóbó. Sàkà máa ní girama. Obìnrin mi ló.
Shut up.
Ìyálájẹ́.
Ok.
Òkú ìtàn igbe lẹ́nu vendor.
Ah.
Mo gbọ́ wọ́n ju ṣóò rẹ̀ sí mi, kódà mo jù ú lódidi báyìí fún yàn bíi méjì bí mẹ́ta dẹ̀ nìkan gbọ́.
Ok.
Tí n bá ní mọ́ bẹ́ẹ̀ gbé ṣóò rẹ̀ lọ, bí ìgbà tá a bá ní mò ń fi bẹ́ẹ̀ pawó, but èyí tẹ̀mí ní ìdí ń bẹ̀ ni mo ti yọ yẹn. Ọlọ́run, wọ́n jù sí mi ní o, torí mi ní interest gbogbo ọ̀rọ̀ tó ń sọ pátá, kò sí interest kankan bẹ́ẹ̀. Ǹjẹ́ o ti gbọ́? Ṣó wá rí ìyá tó ń bí?
Ah, ẹ dúró. Àríkẹ́ Olówó Gold, èwo ni z? Ṣé you don hear about new release of Alhaja Kaola in-law? Alhaja Kaola in-law, like àna Alhaja Kaola, what's going on? Kí ló ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ sí Alhaja Kaola in-law? Ṣọ́ àwọn yẹn tuntun ti bẹ̀rẹ̀ ni?
Kò dákọ Jésù, kò sì dákọ Muhammadu.
Ó mà wá ga báyìí.
Òun àtẹni tó lọ́rọ̀ ló ń dákọ. Tó o bá fẹ́ dá sí i, parí rẹ̀ láàrin wọn. O ò lè máa fi ọ̀rọ̀ tí o fẹ́ pa tó o fẹ́ sọ sí, tó o fẹ́ fi gbowó ọ̀rọ̀.
Ah. Ṣé wọ́n tuntun gbókò mi síta ni? Wọ́n ní yes, wọ́n ní Alhaja Kaola ńlá oko. Ẹ ṣé wọ́n ṣẹ̀ mọ́kò ni? Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa mọ́kò náà, wọ́n ti mọ́kò ti pẹ́ náà, so it's not new thing. First video wọ́n mú oko. Ìyá náà dẹ̀ sọ pé àwọn máa ń gbé àlásákàrí ọkọ àwọn sẹ́nu, àwọn máa ń kọrin pẹ̀lú àlásákàrí ọkọ àwọn, so it's not new thing. Àbẹ̀yẹ tuntun rí wọn pẹ̀lẹ́ lómi ni. Ọlálùdé, ẹ̀ka lẹ́. Ṣé tuntun rí wọn pẹ̀lẹ́ lómi ni? Tó wáyé pé fídíò tó ti ṣe àlásákàrí, wọ́n ní Alhaja Kaola ńlá oko ọkùnrin. Kí ló tán lè la oko? Ṣẹ́yìn òun lóko ni? Ṣé Alhaja Kaola, kí ló tó lè mú oko? Wọ́n láwọn máa ń mú àlásákàrí ipe inú Islam ló wà. Wọ́n láwọn máa ń mú. Bí èmi ṣe wà, èmi ò mú oko ń tèmi, èmi ò ṣe mùsùlùmí, oníṣẹ̀ṣe lèmi. Ifá òde sọ fún wa pé kí n mú oko, so èmi ò mọ.
mú. So àwọn dẹ̀ sọ pé àwọn máa ń lásàkàrí àlásàkàrí ọkọ àwọn. So tó bá sọ pé Islam ò dé lòdì sí, ẹ jẹ́ kó mú náà, ẹ jẹ́ mú okó, kò sẹ́sẹ̀ ń bẹ̀. Kí ló wà ń bẹ̀? Ẹ̀yin ọmọ ìsìn ẹ̀ ń ṣe, kí ló dé táwọn ìyá yóò lè ṣe? Ẹ jọ ń ṣe náà. Ẹ Àríkẹ́ olówó góòdù, èmi kì í mu oko o. Àti gbọ́ tẹ́yìn ò bá mú, Alájà Kaola wọ́n làwọn máa ń mú. Àwọn Sodiq Ṣínà ẹ̀lẹ́jàre, wọ́n làwọn máa ń mú, wọn dẹ̀ fi bò. Wọ́n sọ lórí live, wọ́n ní mo máa ń mu àlásàkárì ọkọ mi. Islam ò ní máa mu àlákárí ọkọ mi. Wọ́n làwọn máa mu àlásàkárì ọkọ àwọn. Èmi ò dẹ̀ mọ́ mú tèmi. So as an adult, why not? Ẹ jẹ́ kó mú. Ìyẹn ṣe news jàre, ìyẹn ṣe news.
Ọ̀rọ̀ tó fẹ́ fi gbowó lórí net, o ò lè wá máa mú ọ̀rọ̀ yẹn kó o máa fi lọ́ ànábì lọ́rùn, kó o máa fi lọ́ ẹ̀sìn Islam lọ́rùn.
Dúpẹ́ àtòyé ìgbé, àtòyé ìgbẹ́. Ah, irú orúkọ wo lélẹ̀? Orúkọ yìí ìgbẹ́kẹ̀. Irú orúkọ wo lẹ́yìn lóyìí? Dúpẹ́ àtòyé àtòyà ìgbẹ́. Ah, kò ń ṣe ya ìgbẹ́ o, àtòyé yẹ ìgbẹ́. Ah, ọ̀gá ṣẹ́yìn má yàgbẹ́ family yìí ni, àbí irú orúkọ wo lẹ lọ ń lò yìí? Alájà ti dá nǹkan sílẹ̀ o, wọ́n ti kó alájà ní ìyàwó báyìí, wọ́n ti kó alájà níyàwó báyìí torí pé wọ́n mú okó. Bóyá orí ọkọ wọn burú nìyẹn. Ṣé ọkọ wọn láìkọ́ máa mú okó òun ni wọ́n ṣe máa kọ̀ wọ́n níyàwó? Àyànfẹ́ ẹlẹ́jàre, okó láì kí í ṣe Coke àbí Mirinda. Islam ò kọ́ kéèyàn má mú àlásàkàrì ọkọ ẹ̀. Alájà kan náà ló sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó mọ àlásàkàrí ọkọ wọn. Onífá lèmi, ifá ò sọ pé kèmí mọ àlásàkàrí.
Kó o máa fi pe ẹ̀sìn Islam lẹ́sìn líle, kó o máa wá ní kán tag Akéwùgbà Góòlù kan bẹ́ẹ̀ tag ọ̀kan lọ́mọ. Tó tún wá sọ pé nítorí pé Alájà Kaula lọ sí ọ̀dọ̀ Adé.
Ṣé mi ìporúkọ yẹn dáadáa ni? Àtòyè ìgbẹ́ ìgbé. Ẹ̀dọ́dọ́, ṣé mi ìporúkọ yẹn dáadáa ni? Àtòyè ìgbẹ́. Àtòyà ìgbẹ́ báwo? Ẹ má bínú, àtòyè ìgbẹ́. Ọ̀túnba Babátúndé ní Zimama it's àsákárì. Ẹ ok, àsákárì ni. Èmi ò mọ̀ pé ní, ẹ má bínú, torí ìyá ẹ̀ ló sọ bẹ́ẹ̀ pé àwọn ó ní mo sì má ìkùránì ọkọ ní kùránì ní ànábì mọ́mọ́ gan ní máa mọ àlásàkárì ọkọ mi. Mo dẹ̀ sọ pé yes, adult ni wọ́n lè mọ àlásàkárì. Èmi ò like àlásàkárì. Àyànfẹ́ okó lágídí. Àyànfẹ́ yìí ọlọ́run gbàgbé pé warriors ni àyànfẹ́ yìí, kò lè rálùjọ náà wọ̀, inú náà ni tààrà.
Adépọ̀jù kò tiẹ̀, ìyẹn ò gbá mi mọ́, mo ti yanjú àárín yẹn. Tó bá jẹ́ pé ìyẹn ẹjọ́ tán bá rò fún ọ ni.
Kì í ṣe ọkọ alájà nìkan, wọ́n ní gbogbo ọkọ ní oko ní alájà máa ń mu. Let's focus on yàrá. Ẹjọ́ mú lórí tán lè mú ẹjọ́ mú, adult ni wọ́n o. Ẹjọ́ kan mú, ẹ̀yin náà gbó kọkọ yín kúrò lẹ̀ kọ́ má bàa mú. Irú àríkẹ́ ológbó tó láwọn ọmọ kó mu, ẹ má jẹ́ kọ́kọ́ yín súnmọ́ wọn. Ẹ̀yin náà gbó kọkọ yín kúrò lẹ̀.
Ló fẹ́ dá ló fi fẹ́ máa perí Alhaji Akéwùgbà Góòlù àti ọ̀kan lọ́mọ àti Muhammadu sallallahu alaihi wasallam. Wá gbọ́ èsì lẹ́nu mi.
Ah, daddy ló ń pè yìí. Hello, daddy.
Orúkọ tó ń pè yẹn torí ẹ tó ń wẹ̀, àwọn tó ń wẹ̀, Àtúnyẹ̀gbẹ́, Àtúnyẹ̀gbẹ́ lẹ́ni ẹ̀ ń jẹ́ ìṣà Àtúnyẹ̀gbẹ́ ìdíbí Yorùbá ní.
Bẹ́ẹ̀ ni, mímọ Yorùbá kà ní dáadáa.
Àwọn Yorùbá ní Àtúnyẹ̀gbẹ́ ẹni ẹ̀ ń jẹ́.
Ok, Àtọ́yẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ ṣé daddy. Oh, madam àbí Mr. Àtọ́yẹ̀gbẹ́, mo rí pé ẹ̀kọ́ bẹ́ẹ̀ sì mọ́, ẹ má bínú o. Mi ò mí láti mọ orúkọ yìí.
Òótọ́ ọ̀rọ̀ ní nà ó.
Ẹ ṣe daddy mi láti borúkọ wọn jẹ́ o. Ẹjọ́ ẹnìkan pé, ẹlòmíì tún pè mí tàlẹ́. Ẹjọ́ ẹnìkan pè, mo ṣàlùpẹ́ ni yóò comment mọ́. Hello.
Ẹ gbé mi kúrò ní sílẹ̀.
Kí n gbé yín kúrò speaker. Mo ń bọ̀, ẹ ó dàn, mo ń bọ̀. Hello. Iṣẹ́ wo? Ẹ èmi ò ń wo ṣóò yìí ẹ Tòkunbọ̀, àwọn tó ń dárúkọ yẹn, mi ò mọ̀ wọ́n. Máàlù tóun bá ń polówó yẹn, wọ́n ti gbé wọ́n tẹ̀dílé wọ́n ń wa. Òun ni mo sọ fún pé ìgbárùmọ̀lẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣé wọ́n máa fún mi lówó ni? Ẹ jẹ́ n parí show ń gbà yẹn, ah, because àwa náà ṣiṣẹ́ ọ̀fẹ́ mọ́. Ẹ jẹ́ n parí show mi. Ẹ iṣẹ́ wo làwọn ń ṣe? Azo ṣọ́n ti bá sábà dòwò pọ̀ rí tẹ́lẹ̀ ni? Ẹ jẹ́ n parí show mi ká sọ̀rọ̀ better. Ẹ jẹ́ n parí show mi. Yeah, alright, yeah, okay, yeah. Tókunbọ̀ olórí burúkú, òtútù báyọ̀ jẹ́ ẹ sádọ́ọ̀gì olòṣì olóbò rírùn, òtútù ba èèyàn kan jẹ́. Wọ́n ní fẹ́ dọ̀ ẹ̀ tó gbé fọ́ọ̀sẹ́ẹ̀lì lé ẹ̀ wọ́n tẹ̀dí lé, ó lọ gbé iṣẹ́ èèyàn wá fún ẹ, ó ń bàyàn jẹ́. Tókunbọ̀, orí ẹ̀ tó burú yẹn, ó máa burú lórí platform yìí. Wọ́n ti gbé iṣẹ́ ẹ̀ wá, ṣe ló ń ṣe èrè ni? Ẹ jẹ́ ká máa gbọ́ ìyá kásẹ̀tì lọ. Àtọ́yè gbé, ẹ má bínú o, ẹni tó jẹ́ ẹ bá mi tag ẹni yẹn padà. Àtọ́yè ẹ̀hẹ́, wọ́n ti comment. Dúpẹ́ Àtọ́yè gbé, ẹ jọ̀ọ́, ẹ má bínú, kò ní bàjẹ́ fún mi. Ìmọ̀ orúkọ yín pè ní. Daddy, ọpẹ́lọpẹ́ daddy mi bàbá Gàdáfì tí ò ní bá mi bàjẹ́ fún daddy Kẹ́mi Ọláògùn. Mi ò mọ Yorùbá kàdà, daddy, ẹ má bínú, mi ò mọ orúkọ yín. Ẹ yàgbẹ́ Àtọ́yè gbé, ok, àtọ́ oyè gbé àbí? So mi mọ̀ ká máa gbéyè lé yẹ, má bínú torí Ọlọ́run, mi ìborúkọ yín jẹ́. Why are they flagging your show? Olórí burúkú ni wọ́n. App tí mo gbà wọlé ni, ẹ má worry. Lọ́la mo máa gba normal Facebook wọlé. App yẹn ni tó bá wọ́n máa tètè ní access sí app. Kásẹ̀tì lọ. Ẹ sá dọ́ọ̀gì, orí ẹ̀ burú wo, mo ń bọ̀ wá báyìí.
Ìyá tó jáde ló mọ tó rí.
Ok.
Tó rí jáde, kò sí tó kàn, kò sì sí tó kàn mí náà. Tó bá dẹ̀ ló fẹ́ ṣe analysis, ṣé nítòbí nùbí, wádìí dáadáa. Ǹjọ́gbọ́, wádìí dáadáa. Gbogbo ọ̀rọ̀ tó bá dẹ̀ fẹ́ sọ, mọ́ máa lọ orúkọ àwọn èèyàn, mọ́ máa papọ̀ mọ́ra wọn. Ṣé bó o ní kóòtù ní péèjì? Ìsọkúsọ rẹ̀ pọ̀.
Èdè Germany ló gbèdé Yorùbá lọ.
Ìsọkúsọ rẹ̀ pọ̀.
Mímọ Yorùbá kà ní.
Wọ́n ju péèjì rẹ̀ sí mi ni wọ́n ní kí n gbọ́n tí alájẹ wí. Mo sì ní níbi ìtẹ̀sìn yẹn mọ̀ fún lésì, èmi ò fún lésì. Ẹ dákun, ṣé wàá rí ti ìyá yìí àtàlájà Kaola, kò kàn anybody. Nǹkan bá fún yín gbọ́ ní kẹ́ ẹ sọ sí.
Ìyá wo nìyẹn?
Wọ́n sì fún gbọ́nù, ó yẹ kó wá lo wisdom ọpọlọ ẹ̀ kó tó ṣe é. Kò ní máa perí.
Ẹ̀dọ́nà, ìyá wo làlájà Kaola ń bá jà? Ìyá wo nìyẹn?
Perí Ọ̀kan lọmọ kò sì ní máa pe rí akéwùgbà góòlù. Ǹjọ́gbọ́ ò ní máa pe rí wọn o. Ìyálájé, sórí pé ó ti wà bias níbẹ̀ yẹn, o dẹ̀ fẹ́ díjà lẹ̀. O fẹ́ díjà lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Lẹ́yìn yẹn, tí pé ìmọ̀ líle ni wá yẹn, àwọn àáfàá, ṣé nítorí ọ̀rọ̀ Muyideen ló fi fẹ́ kó gbogbo àáfàá papọ̀? Àáfàá tó bá gbéṣẹ́ fún ọ wípé kó o ṣe é, ó ní o. Àlùfáà tó bá gbéṣẹ́ fún ẹ, ó ní kó o sọ̀rọ̀ sí. Má sọ̀rọ̀ sí gbogbo àáfàá. Gbogbo àáfàá kọ́ ló wà àrífín dọ́dọ̀ rẹ̀. Ìyálájé, gbogbo àáfàá kọ́ kírú rẹ mi ò sì bọ́ wí. Ọmọ ọ̀sán ní máa kó pópó báyà ẹ̀. Ìjọba kódà ká tiẹ̀ wàhálà àáfàá wà lọ́dọ̀ rẹ̀, ó lè tijú yẹn kó o má fi kó gbogbo àáfàá papọ̀ láti lè sọ̀rọ̀, kó o má lè tún fi kó o tó wá tiẹ̀ fi ṣe ìtìjú yẹn pé àáfàá tó wà lọ́dọ̀ rẹ̀ o, ìyẹn ní pé ìmọ̀ líle ní ṣe. Ìwọ onísọkúsọ yìí, èmi ò bẹ̀rù anybody o. Ọlọ́run ó lè jáde fún mi o. Ìgbà yẹn ni kó wá mọ̀ pé o ti tanná sí nǹkan. Ibi tí wọn ò mọ̀ ọ́ dé, màá bẹ́ẹ̀ gbé débẹ̀. Ẹni bá sì ní òun náà fẹ́ kán mọ̀ òun lálábùú ẹ̀dá, kó dá mi lóhùn lórí ọ̀rọ̀ yìí. Ní ìní sọ gbogbo tó wà náà mi. Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fi mọ̀ pé ẹ̀sìn dáadáa lẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn tó dáa ni. Àwọn olójú kòkòrò, àwọn alátẹnujẹ náà jẹ́ ká ẹ máa sọ̀sọ̀kúsọ sí yàn, ló jẹ́ ẹ máa sọ̀sọ̀kúsọ sí ẹ̀sìn Islam. Tí àbá wa jẹ́ bẹ́ẹ̀ ní lẹ́nu ẹ̀, ìyálàjẹ lẹ́nu ẹ̀. Ah, bó bá mọ̀mọ́ jẹ́ àfáà ló bá gbéṣẹ́ ìfún ọ sórí pójú ti àfáà náà, tó bá jẹ́ mùálímọ̀ ló bá gbéṣẹ́ ìfún ẹ, ojú ti tì í torí o yàkàyàkà wa, o yàkàyàkà ẹ̀sìn wa. O dẹ̀ ló fẹ́ ṣe settlement tàbí o fẹ́ sọ̀rọ̀, o fẹ́ ṣe analysis. Ṣé bọ́n ṣe ń ṣe analysis nìyẹn? Bí báwọn méjèèjì yẹn ló máa sọ̀rọ̀ sí. Tó o bá lẹ́sìn wa ẹ̀sìn líle ni, ìtàn anábìsì ló pa yẹn sórí pẹ̀sìn dáadáa ni. Ǹjẹ́ Jésù mi ò jẹ́ tanu bá Jésù, torí tí n bá ní fún ọ lésì yóò tà mọ́ Jésù. Kò dẹ̀ dáa.
Ẹ má yẹ kókò bá Jésù, ẹ má yẹ kókò bá Jésù.
Ṣùgbọ́n wọ́n máa sọ̀rọ̀ fún ọ tó lọ jíṣẹ́ fẹ́ni tó bá rán iṣẹ́ níta.
Ẹ má jẹ́ kí
Ìwọ tó gbọ́ ọmọ lẹ́yìn Jésù, ṣé Jésù rán yín pé kẹ́ ẹ lọ gbowó níta, kẹ́ ẹ sì wá fi kọ́lé ságbàlá òun?
Òótọ́ ni o.
Mo béèrè.
Jésù rán wọn iṣẹ́.
Àgbàlá yẹn, ṣé Jésù ló nílẹ̀ ni, àbí Jésù ló nílé, àbí Jésù ló ní gbogbo ibi tí ẹ̀yin ọmọlẹ́yìn Jésù lọ rí kówó sí? Ṣé Jésù fi ọmọ ọlọ́mọ kan ó fi gba owó lọ́wọ́ àìmọye èèyàn? Ṣé Jésù yọ pankẹ́rẹ́ láti lè fi máa na ọmọ ìjọ rẹ̀ nínàkúnà? Àwọn ò mọ̀ pé Jésù èèyàn bẹ́ẹ̀ o. Jésù kì í ṣe èèyàn bẹ́ẹ̀ o. Ẹ̀yin ọmọlẹ́yìn Jésù lẹ kó bá Jésù. Jésù sì ní ẹ mú orúkọ kúrò lẹ́nu ìkànnì yín.
Wàhálà ti wà o.
O tún wá ń sọ láyà láyà, o tún sọ̀rọ̀ sí ìyá Muyideen wípé torí 250 tí wọ́n fún un, ó fọ́jú ní àbò ponú. Ẹni tó fún ya ìyá yìí, a máa ṣe pé ẹni tó wà tó ń kírun lọ́wọ́ ló fún lówó ni. Wọ́n fi rán àáfàá ni, àáfàá sì kò jíṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn Muhammadu ṣe lè ṣe ní mímọ́. Èyí táwọn Jésù, àwọn ọmọlẹ́yìn Jésù kan tó jẹ́ dáadáa tó kó fẹ́yìn, ǹjẹ́ yìí ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe? Ìyálájé, àlọ́ gbọ́, ó gbọ́ ọ̀rọ̀, ó gbọ́ ọ̀rọ̀. Ẹni owó lè gbé iṣẹ́ fún ẹ, tàbí o kàn ríṣẹ́ yìí lórí nẹ́ẹ̀tì òhe, ó wàá mọ ẹnu rẹ láti lè fi sọ̀rọ̀ kó o ṣe bí ó ṣe dáa, tàbí kó o pe ẹnì kíní, kó o sì pe ẹnì kejì. Ṣe bí kóòtù ló pe péèjì rẹ? Àlọ́ kóòtù olè ni.
Kọ́ọ̀tì Wèrè wo?
Kóòtù oníṣọ́.
Kọ́ọ̀tì òṣìwò. Mo ń retí ìjọ́ tí woman yẹn máa tó máa title show pé sí màmá bọ́ ébé. Ìjọ tí woman tó gbogbo wọn ṣí page monetization lé mi dé yẹn, tó máa tó pera wọn ní kóòtù yẹn. Mo ń retí ìtọ́ máa bí dánú gbogbo àwọn obìnrin yẹn, àwọn yóò ṣì yẹn, tọkọ̀ máa title show mi pé sí màmá bọ́ ibé ibé wá sí kóòtù. Mo ń retí kí wọ́n fa gbogbo ìwọ̀n òbò wọn yẹn, kí wọ́n bá wọn fa tú. Mo ń retí àwọn yóò ṣìtọ́ ṣí page yẹn tó ń pera wọn ní kíní kan court room, kíní kan court house, kíní kan court platform, kíní kan court òṣìwọ́. Ẹ lọ ká àwọn ọmọ yín kọ́ máa jẹ́jọ́ lábẹ́ yín. Mo ń retí tí ìyí tí wèrè máa ṣe torí burúkú máa lẹ̀pọ̀ mọ́rí ẹ̀, torí ẹ̀ máa burú, tọ́run máa wọ̀ ọ́, tó kàn máa táìtì orúkọ mi lórí péjì òṣì tó pè ní court yẹn. Mo ń retí kan one day, one day. I dey wait for that day for this social media. I dey wait. Bí oníkálukú ṣe lọ sábà ṣe sábà tára ń sábà ara wa, kẹ́tẹ́ ká máa sábà ara wa. Ẹ ṣí péjì òṣì, ẹ máa pè, ẹ máa manipulate, ẹ máa parọ́, ẹ máa ṣe torí àtẹnujẹ. Ẹ ti pẹ́ nílùú òyìnbó, ẹ kéré òkódélé, ẹ máa ṣe ẹ máa ìjọ tó bá ti bí kankan náà àwọn ìyá yẹn da kókò táìtì orúkọ mi pé ẹ sí màmá court kìíní kan. Mo ń retí. I Dey wait for that day. I dey wait. Kọ́ọ̀tì òṣìwò, kọ́ọ̀tì orí burúkú o. Ṣé àwọn wọ́n ní judiciary ni? Ṣé kọ́ọ̀tì wọ́n ní judiciary? Àwọn ní manipulator. Kò sí nǹkan tó lè manipulate torí ọ̀nà àti jẹ. Wọ́n fẹ́ ṣe bá bíànlá lórí social media. Wọ́n á ṣí platform òṣì, wọ́n pè ní court, court room, court house, court media, court òṣìwò. Aborí burú ẹ lọ kó ọkọ yín àtàwọn ọmọ yín, gbogbo bí lẹ́yìn ṣe bó ṣe yàmà, ẹ lọ gbé síbẹ̀ kẹ́ máa court ń bẹ̀. Nonsense and ingredient. Ìjọ tó bá ti bí kan náà, àwọn ìyá yẹn dá, tó bá ti bí dá, tó mọ̀ pé wọ́n bí òun dáadáa, kókó kókàn kókàn táìtò orúkọ mi lórí pé kóòtù ẹ̀.
Kú sọ òfin wérò láti fi lè gbowó lórí YouTube.
Kọ́ọ̀tù.
Wàá wá gba owó yẹn, ó sì gbèpè. Ó rí bó ṣe ròyìn ànábì ni. Ǹjẹ́ ìjẹ́ ká ròyìn Jésù bó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣe? Abẹ́rẹ́.
Ó dàbí ọ̀rọ̀ Àgbàlá àti Muyideen àti ọ̀rọ̀ àwọn àfáà ni màmá ń sọ. Àní wọ́n ti declare ìbílẹ̀ vendor Esabod, wọ́n declare wanted. Police tẹ́ ẹ̀ bá dẹ́dẹ́ fi wọ̀nyí dáadáa. Ẹ̀yin Nàìjíríà, ẹ wá wò vendor Esabod òun rèé ìbílẹ̀. Ẹ jẹ́ fídíò ni o, ẹ jẹ́ ń ka nǹkan tí wọ́n declare fún kí gbé sí gbogbo yín létí. Àwọn òun parọ́ bí báyìí, àwọn òun defame, àwọn òun defame. Now torí mánu yìí, Esabod ń bọjà àwọn èèyàn jẹ́. Now sìn ìgbárùmọ̀lẹ̀ ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, wọ́n ti declare. Wọ́n ní pé àwọn ẹ̀sùn tó kà sọ́kùnrin yẹn lẹ́sẹ̀ jẹ́ ká fún yín. Tẹ́ bá lọ sórí Instagram, gbogbo ẹ̀ tí ń gbóná yayaya. Wọ́n ní the Nigeria Police Force Zone 2 Command in Onikan, Lagos has declared Saheed Mosadoluwa, widely known as Saheed Ibile, wanted. A warrant for his arrest has been issued by the Magistrate Court of Lagos. Mosadoluwa is wanted for multiple charges, including conspiracy, attempted murder, assault, kidnapping, unlawful possession of firearms, and an attempt to pa Mrs. Modupe Olayinka Idowu Oniorisan Damasio on July 22, 2024. The police urge that everyone with information on his whereabouts to immediately report to the nearest police station or contact the office of the Assistant Inspector General of Police, Zone 2 Command, Onikan, Lagos, via these following numbers: 08067520858 or 0803351628. Now, this is the video of the wanted of Ibile Esabod vendor. Now, let's watch it together. Can you see now? Can you see? The police station Zone 2. Ẹ ti rí pé wájú police station ló wà. Ẹ jẹ́ kí bá yín rìn wá ìní ẹ̀kẹ́ lè rí. Ẹ ti rí ipe the Nigerian Police kìíní kan Zone 2 headquarter Oníkan. Ṣe ti rí ibẹ̀ gangan ni wọ́n lẹ̀ mọ́ ní police station. Wọ́n declare Mr. Ìbílẹ̀ fún assault, kidnapping, attempted murder. Gbogbo ẹ firearms ni wọ́n ti declare máa yẹn ní multiple crimes. Wọ́n declare ní Zone 2 tó yẹ la ṣe gbé fídíò yẹn wá fún yín. Ipe police station gangan ni wọ́n lẹ̀ wọ́n tẹ̀dí yẹn mọ́. Wọ́n dẹ̀ ti paste ẹ̀ sórí social media, orí Instagram, gbogbo ẹ̀ ti ń pariwo gbàlógbòlà, ó ti ń gbóná lálálá. Àárọ̀ ìkan náà ni wọ́n remain ní Koko Zaria sí prison. Ọmọ Esabod ni ìbílẹ̀ iná. Esabod ní ọmọ àwọn ni wọ́n ti declare àwọn náà wanted. Ó yá, gbogbo àwọn tẹ́sàbọ̀dì kó mọ́ra pátá tí wọ́n jọ ṣàbúrú papọ̀, gbogbo wọn pátá ló ń rí àkóbá àdábá. Ṣótán ṣètìrí bá Esabod dòwò pọ̀ káyé ẹ bàjẹ́. Ẹ̀yin ẹ lọ máa ẹ máa súnmọ́ Esabod, ẹ máa gbé láìfà àwọn èèyàn, ẹ máa parọ́ kẹ́sàbọ̀dì bàbá yìí máa bọ ayé èèyàn jẹ́, kó bá yín ba ayé èèyàn ní ìsìn ẹ̀ṣẹ̀ ayé tí yóò wá bàjẹ́. Olórí burúkú tó kú bọ̀ tó dòbò lé dẹ̀, ayé àwọn ọmọ ẹ̀ ti bàjẹ́. Esabod wo, wọ́n dárúkọ máa kan fún mi sìn. Wọ́n lọ òun ipe máàlù tó declare wanted, òun ló wá taṣẹ́ máa yẹn fún ẹ kó máa bà lórúkọ jẹ́. Ọ̀nà orí ẹ̀ máa burú, máa parí iṣẹ́ mi, wọ́n á pè mí, wọ́n á gbé confam fún mi lọ́wọ́, máa fẹ́ ṣe ṣòpà ìyá ẹ̀ ṣe olórí ẹ̀ burú ni.
Ṣé ti rí? Ẹ ti rí wanted Gazelle. Ẹ̀dọ́ náà, mo fẹ́ béèrè nǹkan. Ìgbà táwọn ọlọ́pàá kọ, tó bá ti fẹ́ gbé wanted, wọ́n máa kọ "Special Police Gazette Bulletin". Ẹ jọ, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé èdè Ìtàló ni Gazette Bulletin? Ẹ̀dọ́ náà, kíní táwọn ọlọ́pàá máa ń kọ sórí kíní yẹn ẹlẹ́ẹ̀kejì tí máa rí wanted tó máa kọ Gazette Bulletin, ẹ jọ, kí ló jẹ́ Gazette Bulletin? Ṣé èdè Italian ni àbí èdè Dutch àbí Faransé? Torí Gazette yẹn kò yé mi. Ẹ mọ̀ pé mi gbọ́ English. Bulletin, ká ní pé wọ́n fi inc máa ní bullet, but bulletin tí nìyẹn ni ò jẹ́ kó wá yé mi. Ẹ jẹ́ ní tẹ́ lọ school, tẹ́ gbọ́ English, kí ni tí mo Gazette? Kí ni tí mo bulletin? Ẹ bá wa kọ́ síbí ká máa wò lọ.
Ka gan shi zaka iya waye shi kawai. Wannan ba hoton shi bai clear ba, amma wannan na wannan hoto ya
Assault kan fún wọn lélẹ́yìí o, assault kan fún wọn nìyẹn. Àní kí ni tí mo Gazette bulletin?
Màmá bọ̀, màmá bọ̀, màmá bọ̀.
Báwo lọkùnrin ṣe máa ná à Tókunbọ̀? Kò ní dáa fún ẹ. Ṣé ló ń na obìnrin bá? Wọ́n ti declare ìbílẹ̀ wọn tẹ̀lé ẹ̀ tí ì rí ni tó yẹ mo ṣe gbé wá fún yín lórí Facebook. Ṣẹ́ni tó gbé ìpolówó wá fún Tókunbọ̀ ló na obìnrin báyìí? Ẹ wo ìyá yẹn, ó bọ́ ṣe nà tó yẹ lọ́ ṣe declare wanted. Ẹ sá dọ́ọ̀gì olórí burúkú olóbò rírùn. Ṣé ẹni tó ń polówó fún, ẹni tó ń ta ilẹ̀ tí wọ́n ń polówó fún tó ló na obìnrin báyìí? Gazette bullet ní tòótọ́, Gazette bullet. Ṣé tó ẹni tí wọ́n ní káwọn aráàlú òyìnbó wà ralẹ̀ lọ́wọ́ ẹ̀rẹ̀ ló na obìnrin báyìí? Ah, gbogbo ẹ̀jẹ̀ ralẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ lù yín pa. Ṣé ẹ tẹ́sẹ̀ bọ́dì? No one mo ṣáà sọ pé responsible woman being will never associate, will never ever have anything to associate with Esabod. Okay, Gazette is something announced officially. Ẹ̀hẹ́, ṣé English ló ń jẹ́ Gazette? Ìpàkọ́ ògbọ́ ṣìtù ṣìtù ṣùtì. Àní woman yìí náà competition pé assault. Ẹ wo bó ṣe na ìyá ẹ̀ tẹ́jẹ̀ ṣe dà lẹ́nu ẹ̀. Máa yẹn burú o. Ẹ wò, kọ́ya tètè ya arrest yín ni o. Wọ́n tẹ̀tọ̀ gbélé yín lórí, kọ́ya tètè arrest yín because ẹ dangerous in society lẹ́nu obìnrin báyìí yóò níyà. Ah, Gazette bullet.
Màmá bọ̀, màmá bọ̀, màmá bọ̀. Ẹbí ìbílẹ̀ ló sọ yìí, òun ló gbà tó sọ. Òun nínú.
Ah, ẹ wò bọ́ ẹ nà yóò níyà. Gazette bullet ìbílẹ̀ rẹ o. Wanted ẹ̀ lélẹ̀, wanted iwájú police station ṣe ti ní zone 2. Gazette bullet, ẹ ṣí ẹ ṣe wọ́n ti declare. Máa yẹn rèé, ìbílẹ̀ tí Esabod bá ń polówó ilẹ̀, òun náà declare wanted. Okay, Ọláyẹmí Akínṣe is a kind of announcement in plug. Ìyẹn ló ń jẹ́ bullet. Ẹ mọ̀ pé mi ò gbọ́ Yorùbá, èmi ò gbọ́ English. Ká ní Dutch lè fi kán sí, ó máa yé mi. Èmi ò gbọ́ English torí pé ẹ fi English, ẹ fi Dutch mo gbọ́. Ẹ mọ̀ pàtó mo ti wà ní Deutschland, mo ti wà more than Deutschland more than 13 years. Èmi ò dẹ̀ gbọ́, mi gbọ́ English mọ́. Tẹ́ bá rí pé mi gbọ́ English, kì í ṣe dọ́ mi, Dutch ni. Èèyàn mi ò lè wà ní Deutschland kí n máa kó Dutch sórí, kí n tún máa kó Ìjẹ̀bú Yorùbá sórí, kẹ́sọ́ kí n tún máa gbọ́ English. Mi ò sí ní English country, Dutch mo gbọ́. Ìgbà tí mo dẹ̀ ní Gazette bulletin, ah, mo ní eléyìí ò ṣe English o. Ẹ wo vendor Tòkunbọ̀ tí Tòkunbọ̀ bá ń polówó ilé tó ń pè ní ìbílẹ̀, Gazette bulletin, wọ́n ti gbé wanted lé lórí o ní zone 2. Òun rèé o, fún ẹ̀yin tẹ́ bá ṣe ń join wa. Ẹ ti lójúmọ́ yẹn dáadáa, ẹ̀hẹ́n, ó clear dáadáa ń bí báyìí. Gazette bulletin òun rèé. Ṣẹ́tìrì máa yẹn rèé, ìbílẹ̀. Ẹ ṣáà ti rí orúkọ wọn, aka ìbílẹ̀. Ẹ ṣe lójú, èmi ò tiẹ̀ mọ̀ ojú wọn ṣe wá kùlù, ojú wọn kùlù, ṣùgbọ́n à ẹ burú o lẹ́dẹ̀ẹ́ náà yóò níyà gbogbo ẹ̀jẹ̀ ń dà lẹ́nu ẹ̀ bẹ́yẹn. Gazette bulletin. Anyways, ìkéde tó mú wá sí etí ìgbọ́yín nírọ̀lẹ́ yìí ni arákùnrin tí Esabod ń bá ń polówó ilẹ̀, òun ni àwọn ọlọ́pàá ọ̀gágun iléeṣẹ́ agbófinró.
Tí wọ́n gbé ìwé wanted táwọn ni wọ́n gbélé wọn lórí o ní under iléeṣẹ́ Gazette Bulletin. Gazette Bulletin, wọ́n bá gbé wanted lé wọn lórí láti sọ pé ẹni tó bá rí wọn, ẹ pè àwọn nọ́mbà yìí. Nọ́mbà tó ń gbélé wọn lórí rẹ̀ jẹ́ báyìí kà. Gazette Bulletin, 08067520858 tàbí 08033516228. Gazette Bulletin, Gazette Bulletin. Iléeṣẹ́ ọ̀gágun ọlọ́pàá ní àkọ́rí iléeṣẹ́ Zone 2 Command ní Oníkan ni wọ́n declare Mr Saheed Mosadoluwa, tí gbogbo ayé ń pè ní Ìbílẹ̀, ní Tàǹwá o. Wọ́n bá kọ warrant of his arrest. Ó wá láti magistrate court nílùú Èkó ní Mosadoluwa is wanted for multiple charges, including conspiracy, attempted murder, assault, kidnapping, unlawful possession of firearms and an attempted to pa Mrs Modúpẹ́ Ọláyínká Ìdòwú Oníòrìsàn Damasio. Is the voice for me? Which voice, Presi? Which voice? Gazette Bulletin. Ọlọ́run ti fún mi slang. Hey, igbarúmọlẹ̀ at work. Gazette Bulletin. Ah, ga mo ṣáà ń sọ, normal woman being will never give Esabod advert. Never. Normal woman being will never ever want to associate with Esabod. Esabod will be destroying people. Gbogbo ẹ̀yin tẹ̀lé bí ẹ fẹ́ máa bá tèèyàn jẹ́ pé ẹ fẹ́ lọ máa gbé fún Esabod, ayé Esabod ti bàjẹ́ títí yín náà máa bàjẹ́ tẹ̀lé ni. Ní ìsìn Koko Zaria, ó lọ download ọ̀rọ̀ MC Olúọmọ, ó lọ download ẹ̀ fún Esabod, ó bẹ̀rẹ̀ sí ní bu MC. Ṣé ti Koko Zaria ò wọ́n ti remand ẹ̀ sí prison now? Mr Gazette Bulletin yìí náà, àwọn náà lọ ń gbé ọ̀rọ̀ colleague wọn, wọ́n gbé fún Esabod, k'Esabod máa bójú máa yẹn jẹ́. Ṣé ẹ náà ti wọ voice mail? President, my voice, president ló ṣe voice mi, ṣó crack ni? Presi lórí ọwọ́ tàwa, Gazette Bulletin ló rè ni o. Gazette Bulletin. Ìgbárùnmọ̀lẹ̀ ló jẹ́ kí àwọn vendor yìí kan àgbá. Ìgbárùnmọ̀lẹ̀ ni, ìgbárùnmọ̀lẹ̀ apá mi ọ̀tún, ìgbárùnmọ̀lẹ̀ apá mi òsì. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ní kẹ́ máa ṣe lọ. Gbogbo ẹni tó bá ti associate mọ́ Esabod, ẹjọ́ kan máa rí àgbákò àti àdàmú àti àdánwò àti orí burúkú, ẹ máa fi kàn wọ́n. Gazette Bulletin, Gazette Bulletin. Tòkunbọ̀ ní bad luck. Bá Tòkunbọ̀ ṣe kó ka àgbákò, àgbákò Promax, àgbákò extra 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 large, kì í ṣe àgbákò small medium, XXXXL, àgbákò XXXL ni àwọn èèyàn kọ̀ láti ara Tòkunbọ̀ olóbò rírùn, olójú dúdú, abiyagba tí ń pèrè lábíamọ, Adétòkunbọ̀ aláṣàbí ọ̀sìnwó ènìyàn, alágànná, ìyáwálé, ìyá tínà, ìyáná, olóríkórí, ọlọ́dẹ orí, ọmọ àlè abọ́dẹ̀rìn. Gazette Bulletin gàrà tó ṣọ. Ó gan o. Gazette Bulletin. Bulletin, Gazette Bulletin. But ẹ dọ́nà, ṣé English.